Ṣe yam.
I swear to God.
Kò ṣe yam.
I swear to God.
Ladies and gentlemen, as I am talking, I want to welcome you to the hall.
Let's make welcome The Kibla of all time.
The man himself.
The Kibla of all time, ladies and gentlemen.
My own very own.
The man nobody can bullshit.
The man after my heart.
The legendary Fuji.
Ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ tó lè láéláéláé.
Àdìbò Fashionista.
Àbúrò mi. Àbúrò mi, ọkọ mi, olólùfẹ́ mi, àyànfẹ́ mi, ẹni bí ọkàn mi, ìdùnnú mi, my one and only.
Kibla.
Alao, Jamaica, the Kibla of Fuji. Yes, he came in at the nick of time.
Ladies and gentlemen.
Music is my calling,
Let's have a big quick
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ẹ̀yin olólùfẹ́ mi o, mo represent o. Music is my
All right, ladies and gentlemen. Make welcome, make welcome, make welcome.
Thank you very much, Mr. DJ. Bring it down. Bring it down. Bring it down completely. Thank you. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, iṣẹ́ tẹ mọ̀ pé àlùbáríkà ni wọ́n fi pò ó pọ̀.
I swear to God.
Tí a wá ń sọ ń pa ẹ̀ tí ọmọ alálùbáríkà náà tún wá wọlé.
I swear to God.
Ẹ mọ̀ pé àlùbáríkà ti báṣẹ́ yẹn.
You believe me?
Àlùbáríkà ti báṣẹ́ yẹn. Ladies and gentlemen, gẹ́gẹ́ bí Bímpé ṣe sọ lẹ́ẹ̀kan, ó ní àwọn èèyàn wà nínú bíbà yìí.
Yes.
Àfẹ́ èrò, àwọn èèyàn la pè.
Yes. Definitely yes.
Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú hall yìí, èèyàn ńláńlá ni yín.
I swear to God.
Kì í ṣe pé kérò kọ̀ dẹ̀ pọ̀ lọ jaburata ká má mọ kókó.
I swear to God. APP 632 4P alongside Land Cruiser Prado. The number goes AGL 27 4 GK alongside Benzo Benz GL 450. It's not my Benz. It's 330 I'm using. Alongside Epe 21 AL under cluster. The number goes 62 9 DNA. Your attention needed.
Thank you very much, ladies and gentlemen. Right about now, I'm at the Alhaji padà sórí stage because now it's time for oní nǹkan kó wá ṣe nǹkan ẹ̀. The reason why we're all gathered here is to celebrate Bimpe, the one we love to call Wasila Coded. Kibla of Fuji is coming back on stage.
Yes, sir. Ọpẹ́ ẹ̀fà ṣẹ́yìn ẹsẹ̀ ìdòwú sí mi. Mi kò wíṣẹ́ wíṣẹ́ wo ni o. Olórí nílẹ̀ ìwọ ní kí ló dé kí ni.
Whilst Alhaji was playing, a whole lot of people came in. Wọ́n máa ń wà níbi nǹkan ọ̀dùnnú. We thank you, we appreciate you. One of them is our very own prophetess, Prophetess Mary Olubori. Thank you very much, ma, for coming. We appreciate you. Ẹ ṣé gan-an ni. Gbogbo àwọn olólùfẹ́ Wasila Coded. Kibla Fuji is coming back on stage. Ó ti ready láti jó. Gbogbo àwọn owó tẹ kó dání tẹ fẹ́ ná Wasila pẹ̀lú Kibla.
Ẹ má kó lọ.
Mami.
Wasila Coded, if you are ready, the floor is open for you.
Mami, àwọn tí wọ́n
If you are that one is not the problem.
Real Entertainment, Alhaji Olugbaye on the 29th. Hey.
Àwọn tó jẹ́ pé launching gangan ni wọ́n ti torí ẹ̀ wá gan. Wọ́n pọ̀ ń bí. Tábà ti bẹ̀rẹ̀ sí gba orúkọ, máa pè wọ́n.
Definitely. Nee, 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 nee.
Tábà ti gba orúkọ, ó yẹ fún mi lórúkọ kíákíákíá. Ìdí tèmi ṣe wá gangan ni ẹ̀rí pé mi ò jó látẹ̀kọ́.
I swear to God.
Ẹ̀rí pé mi ò jó látẹ̀kọ́.
Torí púpọ̀ yìí.
Ẹ fún mi ní list, ká bẹ̀rẹ̀ sí ní pè wọ́n. Nǹkan tí yín náà ò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Mami, gbà sọ yìí lórí. Mo fẹ́ kó wọn ọkọ̀ ní Ìkẹjà.
Fún mi lórúkọ wọn màá.
So tí bá ti ń pe tọ́ka dù. Number one ní Ìkẹjà ni o. So wá ní reasonable phone. Dárúkọ kó mọ̀ yàn. Dárúkọ kó mọ̀ yàn. Mami, ẹ jẹ́ kí fóònù yín, àwọn ọlọ́pàá fóònù yìí wà bí. Ẹ sọ fún ẹgbẹ́ iPhone 35.
Speaker ẹ̀ ò ṣiṣẹ́ mọ́.
Ẹgbẹ́ 35.
Kò sí problem.
iPhone 35.
Ìwọ ṣáà náwó sí wọn bí tán jókòó sí, máa lọ bá wọn bẹ̀.
Okay. Ah, ẹ ṣe báyìí.
Àwọn tí wọ́n.